Means this year, if you be humble enough,
Tá a bá rẹra sílẹ̀ ní ọ̀nà gbogbo ọ̀nà wa,
if you cooperate enough,
tá a bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀,
anointing from this altar can take you to any length.
Ìfàmìòróró láti lórí pẹpẹ yìí ó lè pa ìrìn àjò tó pọ̀.
But if you despise the truth,
Wọ́n tó bá kọ òtítọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni ó ṣe rí náà.
so shall you be again. So this year, you are going to places through the anointing.
Nínú ọdún yìí, À ń lọ sí oríṣiríṣi ọ̀nà nípasẹ̀ ìfàmìòróróyàn.
And whoever despises the day of little beginning, he cannot see the end of thereof.
Ẹni tó bá gan ìgbà kékeré kò lè rí nǹkan ńlá. Olúwa wà pẹ̀lú wa.
The Lord is pleased with us.
Ọlọ́run wà pẹ̀lú wa.
He asked me to welcome you to your year.
Ó ní ká ó kí wa káàbọ̀ sínú ọdún wa.
That nothing is impossible for him this year.
Kò sí àìṣeṣe fún wa ní ọdún yìí.
Unless you are not cooperate with him.
Àfi tí a bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀.
To everyone who cooperates with me, says the Lord.
Àwọn tó bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi.
To everyone who cooperates with me, says the Lord.
Àwọn tó bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú mi.
To everyone who obeyed me, says the Lord.
Àwọn tó bá gbà mí gbọ́ lórí
I will establish them and they will be stable.
màá fìdí wọn kalẹ̀. Wọ́n sì wà ní ìdúró.
Hello, people of God. It's your year of stability.
Ọdún mímúdúró rẹ nípasẹ̀ Kristi.
I can do all things.
Èmi lè ṣe ohun gbogbo.
I can do all things.
Mo lè ṣe ohun gbogbo.
In fact, nothing will be difficult this year.
Kò sí nǹkan tó máa ní mi lára láti.